Ìròyìn yàjóyàjó láti iléeṣẹ́ Jígí Alára 24. Mò ń ròyìn ní ẹ̀ka ìpínlẹ̀ Èkó. Olóṣogún oníbàárà rẹ̀ pa. Iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní ìpínlẹ̀ Èkó tí oníṣẹ́ nọ̀bì kan mọ́ àtìmọ́lé o, tí orúkọ rẹ̀ ń jẹ́ Joy Kelvin, látàrí pé ó gún oníbàárà rẹ̀ tó jẹ́ ẹni ọdún 48, ìyẹn Okafor, dé ojú ikú o nínú ilé oníbàárà rẹ̀ gangan gan. Ìṣẹ̀lẹ̀ láabi yìí ṣẹlẹ̀ ní òwúrọ̀ kùtù ọjọ́ Ajé o ní Jakande Estate ní Lekki o. Agbẹnusọ àwọn ọlọ́pàá SP Benjamin Hundeyin jẹ́rìí sí ìṣẹ̀lẹ̀ náà fún àwọn akọ̀ròyìn Nàìjíríà NAN pẹ̀lú àlàyé lẹ́kùn-ún-rẹ́rẹ́ bí ìṣẹ̀lẹ̀ àgbákò náà ṣe ṣẹ̀. Gẹ́gẹ́ bí ohun tí Hundeyin sọ, arábìnrin tí adé ọ̀rọ̀ yìí ṣí mọ́ lórí ní ọ̀rẹ́ olóògbé ṣàlàyé wípé ọ̀rẹ́ òun Okafor gbé wá sílé ní àṣálẹ́ ọjọ́ Àìkú o, ṣùgbọ́n nígbà tó máa fi di ọjọ́ kejì ni òun gba ìpè ọ̀fọ̀ wípé ọ̀rẹ́ òun ti kú o. Arábìnrin Joy ló sì gún pa. Wọ́n dun ẹ̀mí olóògbé, wọ́n sì gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn gbogbogbò tó wà ní Marina, ṣùgbọ́n ẹlẹ́mìí padà gbà á lọ́wọ́ rẹ̀ o. Hundeyin ṣàlàyé, lẹ́yìn tí àwọn ọlọ́pàá gba ìpè yìí o, wọ́n súré lọ sí ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, wọ́n sì fi ọwọ́ òfin mú ẹni afurasí yìí o tó ń jẹ́ Joy Kelvin. Hundeyin ṣàfikún, àwọn ọlọ́pàá ti gbé òkú olóògbé lọ sí ilé ìgbókùú-pamọ́sí ti ilé ìwòsàn gbogbogbò Yaba títí di ìgbà tí wọn yóò fi ṣe àyẹ̀wò òkú o láti mọ irú ikú tó pa á ní pàtó. Bẹ́ẹ̀ ni ìgbìyànjú ń lọ lọ́wọ́lọ́wọ́ láti kàn sí ẹbí olóògbé. Ìwádìí ń lọ lábẹ́nú o lórí ohun tó ṣẹlẹ̀ ní pàtó tí àwọn aláṣẹ yóò fi mọ ìdí àti ìtumọ̀ tí ọ̀rọ̀ náà fi ṣẹ̀. Tó kì í dùn kó pọ̀, a ní rí jù báyìí lọ ní abala ìròyìn yàjóyàjó láti ìkànnì Jígí Alára. Abímbọ́lá Olúwatósìn Ọ̀dẹ́mọ̀ lóníròyìn. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí ìkànnì yìí o. Ire o, ire lójú owó ń rí.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.